Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ̀yin náà ni mò ń kí, ẹ̀yin ọ̀gòkè mọ́wẹ̀yìn mọ́, tó ṣe wípé lọ́jọ́ tó Olódùmarè ti bá yín ṣe, lẹ́yìn tí mókè gùn báyìí, ọjọ́ náà lẹ ti gbàgbé àwọn tí ń bẹ lẹ́yìn. Ẹ̀yin ò tí ẹ rò àti máa ṣe bọ̀ fáwọn kan tí ẹ wà tẹ́ ẹ ti jọ ṣe bọ̀ rí. Ẹ ti wò wípé Olódùmarè ti bẹ́yìn ṣe nù, ẹ̀yin ò tún ní dọ́dọ̀ àwọn eléyìí mọ́ láéláé. Ẹ̀yin ti gbàgbé pé nǹkan kan wà tí wọ́n máa ń pè ní jí òkè. Níjọ́ tí ìjì òkè bá dé, àwọn ará ilẹ̀ ní máa ń sábà gbé tí ń bẹ lókè pé à kò gbọdọ̀ ṣubú, kò gbọdọ̀ wálẹ̀, torí pé ó ti ṣe wá lóore bí a ti jẹ lára rẹ̀ rí, a ti rí àǹfààní kan lára rẹ̀ rí. Àmọ́ ẹni tó ṣe pé ńgbà ó dókè ló ti yẹ̀ wọ́n lẹ̀. Bó bá di pé afẹ́fẹ́ òkè bá ń fẹ́, kálukú ó mọ̀ wò ó rẹ̀ ni pé ńgbà ó dáa fún, ta ló wúlò fún. Kó tó wá di pé ayé ó pèpè dé pé ńgbà ó dáa fún, ta ló wúlò fún. Ó jẹ́ kí ní kí n pe àkíyèsí wa sí lọ́jọ́ ajé tòní wípé bá a ṣe ń gòkè, a ní wálẹ̀ o. Àmọ́ ẹ jẹ́ ká máa rántí àwọn tí ń bẹ lẹ́yìn tí wọn ò tó wa láti ṣe wọn lóore.